Yorùbá Nation máa wáyé, èyí tí Yorùbá Nation gan máa wáyé, Ìjọ Nation ń bọ̀, Middle Belt ń bọ̀. Sórí Nnamdi Kanu tó wà lẹ́wọ̀n yẹn, jẹ́ ń sọ fún olóde báyìí ní Olúwa Ọlọ́run wí, Nnamdi Kanu máa jáde. Kí gbogbo ènìyàn gbọ́ lé ní Nnamdi Kanu máa jáde.
Kò ní kú síbẹ̀.
Olúwa o, Yíbo máa ní ìjọba tiwọn, Biafra ó máa wáyé. Yorùbá Nation is coming up. Ah, ah, lábẹ́ bó ti wù kó rí ni Nàìjíríà yín tẹ́ ẹ ní Nàìjíríà ni o, ó ti ń pò yìí. The next tó bá ṣẹlẹ̀ náà ni pé ọdún gbúdúdúdú báyìí gbẹ́m. Ọlọ́run sọ wípé kí n sọ báyìí, kì í ṣèyàn ló rán mi. Ó ní pé kí n sọ báyìí wípé Yorùbá Nation o, yálà ẹ fẹ́ o, ẹ láìkẹ́ o, ẹ gbébọn tí o, ẹ gbébọn tí o, Yorùbá Nation máa ṣubú sí apá ọ̀tún báyìí, Yorùbá Nation máa ṣubú sí apá òsì báyìí. Nígbà tó bá ṣubú yẹn, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nìyẹn o. So a wá dìde láàrin ẹ̀jẹ̀, ayé wa sọ pé ó tó gẹ́, ẹ̀dá dúró, nítorí wípé kí ni nǹkan ìṣubú yẹn máa ṣe díẹ̀. Ìjọba wo lẹ́ní? Ààbò wo lẹ́ní? Ẹ láàbò ẹ̀ ní kankan. Ẹ wọ́n jẹ́ kó ṣẹlẹ̀ tán kárí. Bàtẹ́ bá tó pé ẹ allocate owó olú òfin òsì tẹ́lẹ̀ ní Nàìjíríà yín, òfin ìyá ní allocate owó ń bò ní contract ń lọ, ta ló ń gba contract? Ẹ bá wọn. Ṣé ó rí bẹ́ẹ̀ ni? Ṣé ó rí bẹ́ẹ̀ l'Amẹ́ríkà? Ṣé ó rí bẹ́ẹ̀ káàkiri ni? Ìyàwó ilé òní lọ́sọ̀ ṣe game, irú game wo ni wọ́n ń ṣe?
Truth or dare.
Tútọ̀ jẹ́ orí tútọ̀ jẹ́ òpé tútọ̀ jẹ́ bó.
Yorùbá Gidi TV.
The Fulani herdsmen are well equipped. Wọ́n ti dira dira láti kíni, láti dojú ìjà kọ àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá. Nígbà tí wọ́n negotiate pẹ̀lú wa, àwọn tó kọ́kọ́ sanwó, wọ́n lọ sanwó ní Kaba lẹ́gbẹ̀ẹ́ checking point, ẹ̀yìn checking point. Wọ́n àwọn kan wà, in fact, wọ́n bá wọn, ẹ bá yẹ kí sọ, wọ́n bá àwọn kan ṣiṣẹ́ tó jẹ́ security agency, because báwo ni ẹ ṣe máa lọ san ransom lẹ́yìn checking point, àti pàápàá jùlọ very close to Nigeria Prison Service ní Kaba?
Ni wọ́n ti lọ san ransom.
Ransom, second ransom tí wọ́n sọ, arákùnrin kan tó ń jẹ́ pọ̀ tó gbé nílùú Ìbàdàn, ó san tiẹ̀ ní Ìkàrẹ́. In the same thing níbi ransom, àmì níbi checking point. And tèmi gan tí mo san, Ìkàrẹ́ kí n ti san bọ̀, torí pé wọ́n rí pé wọ́n track number mi láàrin láti Kaba. A kúrò ní Kaba ní aago 4 tábẹ̀ sí rìn.
Kàbà ní ìpínlẹ̀ Kogi.
Ní Kogi, láàrin lọ sí Ẹdó ní Ìbílò, aago 7:30, aago 3 la dé Ìbílò lọ́jọ́ yẹn. Nígbà tí ìyàwó mi àti àbúrò mi kọ́ mi tí mọ̀sán jáde tó ń gbé ewé ransom tèmi bọ̀, ibi checking point lórí kan tó dúró sí, ibẹ̀ ló ń gbà wọnú igbó, táwọn kadà bíi mẹ́jọ, táwọn foreign guys sọ pé if I can't even say it here because it's against the national security. You understand? So definitely àwọn ọmọ ìlú tó jẹ́ Yorùbá, tó jẹ́ ọmọ Ẹdó, àmọ́ ọmọ ìbílẹ̀, wọn bá wọn ṣiṣẹ́.
Lẹ́yìn ìgbà tí wọ́n yọ̀ǹda Ọ̀jájúní léyìí tó ti wà nínú àhámọ́ àwọn Fúlàní ajínigbé, àwọn àlàyé ọ̀rọ̀ oríṣiríṣi ló ti gbòde o. Òun fúnra ẹ̀ ti bọ́ síta sọ̀rọ̀ nípa bí àwọn aráabí yìí ṣe ti sọ̀dó káàkiri nílẹ̀ Yorùbá, tí wọ́n ti ní camp káàkiri, camp tí wọ́n ní láwọn ibi tí wọ́n sọ̀dó sí lápá ìpínlẹ̀ Ondo lọ́hùn-ún, ó ló ń lọ bí ó lé lógún. Ìyẹn kó jẹ́ kó di mímọ̀ fún wa pé a ní láti wà ní tójú tìyẹ́ táparò ríran. Ẹ jẹ́ á tún wá ṣàlàyé ọ̀rọ̀ díẹ̀ lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi nítorí pé mo wà pẹ̀lú bàbá wòlíì tí wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan níbi oṣù mélòó kan sẹ́yìn, Prophet J.A. Ògúndélé. A tún tẹ̀síwájú lónìí. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ dẹ̀ káàárọ̀, ẹ káàsán pẹ̀lú.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ mi ni Prophet J.A. Ògúndélé.
Ti ìjọ?
Ìjọ ti Recreation World Apostolic Church, Mountain of Rest. A dẹ̀ wà ní abúlé Ẹ̀gbàmbí ní ìlú Èkó, Lagos State.
A rántí pé ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan níbi oṣù mélòó kan sẹ́yìn. Ẹ sì sọ pé ẹ sọ̀rọ̀ nípa afẹ́fẹ́ kan tí yóò fẹ́, ẹ sọ̀rọ̀ nípa Donald Trump tí yóò gun orí ipò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa wò ó pé torí ẹ sọ́ngbà náà pé ó yẹ kéèyàn máa wá ojú Olúwa ni fún ọ̀rọ̀ ìlú. Ibi tí nǹkan dé dúró báyìí, ń tá a gbọ́ ni pé Àwọn Fúlàní ajínigbé wọ́n halẹ̀ wípé àwọn ń padà bọ̀ lákọ̀tun lọ́nà tó máa lágbára gan láti fi ilẹ̀ wa lògbòlògbò. Bóyá ó ní tí Ọlọ́run ti sọ fún yín, bóyá ó ní tí Olúwa ti fi hàn yín, àwọn ọ̀nà tá ó tọ̀ àti ní tó yẹ kó ṣẹlẹ̀. Ìdí nìyí tá a ṣe ní ká tún jíròrò ọ̀rọ̀ lónìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ohun tó ṣẹlẹ̀, number one, ni wípé àkòrí ohun tí mo fẹ́ sọ báyìí sí gbogbo ayé pátá àti Nàìjíríà ni pé Nàìjíríà ti ń pòyì. Òyì tí Nàìjíríà sì ń pa ara ẹ̀ ní tí ó fẹnu bà yìí. Nàìjíríà ń pòyì, gbogbo àgbáyé náà dẹ̀ ń pòyì. Yes, Ọlọ́run sọ fún wa wípé Donald Trump máa wọlé, pé oko àgbáyé ti kún, ó ti di ẹ̀gàn, ó dẹ̀ ń wo ẹni tó jẹ́ pé ó bá ní àwọn irinṣẹ́ lọ́wọ́ tí ó fi gé àwọn igi tí ó fi wú ló ṣe mú Donald Trump wá. Àwọn yẹn lè máa sọ wípé bóyá tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kò dáa, èrè ẹ̀ máa tó jẹ jáde ní Amẹ́ríkà àti ní àgbáyé.
Wọ́n máa ń lé àwọn èèyàn wa padà wálé. Wọ́n mà ti gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé látara wọn lọ̀pọ̀ èèyàn ń bí fi ń mí.
Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí mò ń sọ ni wípé ẹni tó bá jẹ́ ti Olúwa tó dúró tì í, tó dẹ̀ ń wò ó, gẹ́gẹ́ bí mo ti sọ níjọ́sí bí oṣù bíi 3 sẹ́yìn, ẹ tó bá dúró tì í, tó dẹ̀ ń wo Ọlọ́run, tó gbẹ́kẹ̀lé, yóò ra àánú gbà o. Ó gbọ́ tí Bíbélì mi wí ni nínú ìwé Rome, ó ní bí ẹ̀mí ẹni tó jẹ́ pé ó jí Jésù Kristi Olúwa dìde tó bá ń gbé nínú yín, nínú àwọn tó jẹ́ pé ó súnmọ́ Ọlọ́run ni, tó bá ń gbé nínú yín, yóò sọ ara kíkún yín, yóò sọ di alààyè. Ẹni tó bá jẹ́ tọlọ́run ní Amẹ́ríkà, Yorùbá ni o, Ìgbò ni o, ọwọ́ tí ẹ̀ ní kan báyìí láti sọ pé bóyá wọ́n á jù sí Nàìjíríà padà láyé tí Trump máa fi parí.
Ẹ jẹ́ á wá wá sórí ọ̀rọ̀ ààbò àti ipò tí nǹkan wà ní Nàìjíríà lọ́wọ́. Nínú èyí tí olórí ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ṣàlàyé lẹ́yìn ìgbà tí orí kó yọ nínú ìgbèkùn àwọn aráabí.
Àwọn ajínigbé ajínipa Fúlàní herdsmen wọ́n ambush mọ́tò mi ní Àkùmàkókó lẹ́yìn ìgbà tí mo ju bíi 3 minutes drive lọ́dọ̀ àwọn sójà àti àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ti jí wa gbé, tó ti spray ìbọn, wọ́n yìnbọn. So ìbọn 19 bullet náà ní sí mọ́tò tí mo wà yẹn. So ìbọn méjì bà mí ní ìdí, but ẹ̀kọ́ tójú mi rí, ó ṣe ní láàánú because every day I was subjected to torturing, nínà akọ̀rìn lóru lójoojúmọ́, àìjẹun fún 12 days. Àwọn àgọ́ tí wọ́n ti ní káàkiri ní Ondo, wọ́n ní 27 camps and other places lọ́sùn, lógùn. In fact, wọ́n sọ fún mi pé àwọn gan làwọn jí àwọn kan gbé ní Ṣàgámù ní January. Mọ́tò yẹn pa làwọn pa àwọn ni pé àwọn máa pé àwọn they are coming a very hard way.
Ó mẹ́nu bà ààbò nínú ilé kọ̀ọ̀kan, kò sáàbò. Alọ́lọ́pàá, ṣùgbọ́n kò ń sọ ọlọ́pàá tó jẹ́ pé ó mú ààbò wá sí orílẹ̀-èdè àti àwọn army. Ṣùgbọ́n kan ń bẹ o, tá bá sọ̀rọ̀ nípa ààbò, ibi tí ó yẹ káàbò wà, táàbò bá wà, kò sẹ́nì kankan tá máa mú yàtọ̀ sí olórí ọ̀dọ́ nìkan kọ́ ni wọ́n mú. Àìmọye àwọn tí wọ́n ń gbé níjoojúmọ́ tí wọ́n ń gbé wọn pa, àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọn ò tiẹ̀ lórúkọ rárá rárá, tẹ́nikẹ́ni ò tiẹ̀ mọ̀ wọ́n, tó jẹ́ pé àwọn ẹbí wọn nìkan ni wọ́n ń jẹ̀yà fún. Wọ́n ti talé ẹlòmíì láti lọ́ọ́ fi gba irú ènìyàn bẹ́yẹn sílẹ̀. Wọ́n á tún sọ pé wọ́n gbowó, pàṣẹ bá gbowó, wọ́n á tún pa ẹnìyẹn. Tó olórí ọ̀dọ́ la gbọ́ nísìnyí báyìí. So ìgbà tó dúró ka ilé ìbára tó mọ̀, Nàìjíríà ń pò òyì, ṣùgbọ́n òyì tí Nàìjíríà pa, kò sẹ́ni tó lè dá dúró torí pé kò sáàbò. Ààbò ti sọnù tipẹ́tipẹ́, ó ti pẹ́ tí ààbò ti sọnù ní Nàìjíríà. Àwọn tó ń so lórí nìkan ni wọ́n dáàbò bo ara wọn, wọn à dáàbò bo aráàlú rárá. So torí pé ààbò ti sọnù yẹn, ìjì kan wá dédé jà báyìí nísìnyí tó jẹ́ pé Nàìjíríà bẹ̀rẹ̀ sí pòyì. Torí pé Nàìjíríà ń pòyì ló mú Fúlàní wọlé wá bá wa ń bí táwọn jẹ́ pé àwà tó jẹ́ pé ẹnikẹ́ni ò ní gbádùn mọ́ báyìí, àfi àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ gọ́fúnọ̀, tí wọ́n jẹ́ olórí ọlọ́pàá, tí wọ́n jẹ́ olórí immigration, àwọn aṣọ́bodè, àwọn nìkan náà láàbò àtìyàwó wọn àtàwọn ọmọ wọn. Bámúbámú la yó, àmọ́ pé bí pọ́nmọ́ nìkan kan kò sáàbò kankan, kò dẹ̀ sí ìtẹ̀síwájú nínú ààbò. Ọlọ́run dẹ̀ sọ fáwa wípé, Ọlọ́run sọ fún mi báyìí gẹ́gẹ́ bí wòlíì wípé Nàìjíríà ti ń pòyì.
Bí bàtà bá ní ọmọ kékeré yàrá tó pé ya ẹ jẹ́ ká máa ṣe bójúbójú o, ẹ máa pòyì báyìí, a máa pòyì báyìí. Ẹ tó bá ti ń pòyì yẹn, kí ló bá ṣẹlẹ̀ sí?
Òye akọ.
Bóyì bá ti ó bá fẹ́ dúró báyìí, máa gbé ilẹ̀ ni.
Ṣé Nàìjíríà wá fẹ́ ṣubú lẹ́ sọ yìí?
Olúwa o, ó tún béèrè lọ́wọ́ mi, àló máa ṣubú látọdún 8 lọ́nà tó fún pé Nàìjíríà máa ṣubú.
Tó bá wá ṣubú, kí ni ó ṣẹlẹ̀ sí èèyàn náà?
Jesus Christ.
Irú ìṣubú lọ́nà wo?
Ee.
Ẹ tàn mọ́lẹ̀ sí.
Ó fẹ́ máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ àbí? Ìṣubú tó ṣubú ni wípé ọmọ àya tó bá dẹ̀ ti ya, white people kan lè so wọn lè so mọ́. White people àti àwọn èèyàn wa díẹ̀, àwọn elite díẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú elite ẹ̀yìn àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ni wọ́n ṣe gbogbo owó dáadáa yìí. Ó bá dẹ̀ ti ṣubú pẹrẹ báyìí, kólúkàlùkù máa mọ́ ọmọ ìyá ẹ̀ lókù.
Pé yóò pín lẹ̀ ń sọ yìí.
Ọ máa pín, ó máa ya.
A jẹ́ pé Yorùbá Nation tí wọ́n ti ń pariwo láti ìgbà yìí wá, ó ń padà bọ̀ wá ṣẹ nìyẹn.
Ó tún fẹnu bàyẹn bẹ́ẹ̀ àbí? Èyí tí mo ti sọ látọdún 8 pé Nàìjíríà kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, kó gbọ́dọ̀ sí kí n sọ fún ọ, gbogbo èèyàn máa gbọ́ tí wọ́n wí.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń
Kó tó di pé Nàìjíríà Yorùbá Nation bẹ̀rẹ̀, this and that, kí bàbá wa tó jáde, bàbá tó jáde, chief Àti gbogbo àwọn èèyàn gbogbo àti gbogbo àwọn tó gbọ́n àti àwọn tó lówó àtàwọn tó lówó ká tó jáde, Ọlọ́run sọ fún mi wípé gbọ́jẹ́ sọ fún ọmọ mi, màá pín orílẹ̀-èdè nítorí wípé ó ti tó gẹ́, olúkàlùkù máa lọ sí ọ̀nà ilé bàbá àti ìyá ẹ̀, kò ní pẹ́.
Akíntóyè.
Àdèmá wo fíìmù ní ọdún yìí.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbójú kù ń bẹ̀ pé
Ẹ bẹ́ẹ̀ gbójú kó bẹ́ẹ̀ gbójú padà bọ̀ bẹ́ẹ̀, ṣé ẹ lè gbójú kó ní sánmà? Tí o lè gbó, ṣé wọ́n gan lè gbójú kó ní sánmà?
Torí Nnamdi Kanu wà láhàámọ́.
Bàbá tí wàá bọ́ta. Tí ẹ̀dùn náà ń sáré, òun sáré báyìí. Tá a bá ti bọ́ta nù yàrá, tá a bá ti àbí tá a bá ti wà nù yàrá, ń bọ̀ láwọn bọ́ sí dámilò.
Béèyàn bá wà ní yàrá.
Bó o bá wà ní yàrá tàbí wà nínú flat rẹ, àwọn nínú face me and face you, ẹ bọ́ ló máa bọ́ sí, bọ́ sí bọ́ sí, bọ́ ló máa bọ́ sí.
Ìta ni.
Ìta Nàìjíríà ti wà ń ta báyìí, ó ti wà ń gbẹgbẹ àtàwọn jẹ́ pé gbòòyàn wò pé ó fẹ́ ṣubú, ó fẹ́ ṣubú, kò sẹ́ni tó lè dì mú. Yorùbá Nation máa wáyé, èyí tí Yorùbá Nation gan máa wáyé, Ìjọ Nation ń bọ̀, Middle Belt ń bọ̀, ó ní mílíọ̀nù kalẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni 1 2 3 7 4, right? Useless plus useless, nonsense plus nonsense. Kí ni àmì ẹ̀?
Èmi ò mọ̀.
Ebi ò kàwé, àwọn tá a kà gangan kọ́.
Mi ò rí sùkúù.
Nonsense plus nonsense plus nonsense plus nonsense minus nonsense and useless, kí ni result? All useless. Ó tún mú mi rẹ́rìn. Ó jẹ́ àbí ó kàwé, ó kàwé, ọ̀sán àmọ́ tí mo wí yẹn, ó dọ́wọ́ tó rẹ̀ mọ̀ dọ́wọ́ sí ma. Nàìjíríà bá ti ṣubú pẹrẹ báyìí, olúkàlùkù ó máa tiẹ̀ ní ìwọ ó gbóko tiẹ̀, mi náà moko tèmi, olúkàlùkù ó moko tiẹ̀. Originally, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ báyìí nítorí pé ó bá ṣubú báyìí. Bọ́lá Tinubu gan lè dá dúró. Gbogbo àwọn mínísítà tó kó gbèdé àti gbogbo àwọn kánsẹ́lọ̀ ni àti gbogbo àwọn arábìnrin kan ní House of Rep ni àti gbogbo wọn bẹ̀yẹn ní pátá ni wọ́n á pariwo yéèm lọ́jọ́ kan. Ariwo yéèm yẹn ni pé ó bú lulẹ̀ o. Bálá ṣe máa yanjú ẹ̀, yanjú kíni? UN ń bọ̀ wá bá wa dá sí tó bọ̀ yìí. UN, United Nations ń bọ̀.
Ṣùgbọ́n àwọn campaign oríṣiríṣi, ìpolongo fún Yorùbá Nation, àwọn ìpolongo tí Nnamdi Kanu ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ dàbí gbà pé ó fẹ́ máa wọ̀ṣin bí ọbẹ̀ páànù.
Olúwa o. Ó tún fẹnu bà Nnamdi Kanu. Sórí Nnamdi Kanu tó wà lẹ́wọ̀n yẹn, jẹ́ ń sọ fún olóde báyìí ní Olúwa Ọlọ́run wí, Nnamdi Kanu máa jáde. Kí gbogbo ènìyàn gbọ́ lé ní, Nnamdi Kanu máa jáde.
Kò ní kú síbẹ̀.
Olúwa o, kò ní má kò Ọlọ́run ọba adámájẹmú yẹn pé ó máa kú síbẹ̀. Nnamdi Kanu máa jáde direct. Ó sì tún máa padà débi. Ó bọ̀, ó bọ̀ lórí tó sọ yẹn. Sọ pé ni mo sọ fún ọ nígbà tí wọ́n fẹ́ dìbò náà ní pé kíní kan ló fẹ́ wọlé o, Kamila ní Kamila ní ibi tí èmi jókòó sí lọ́nà sọ fún mi pé sórí gbogbo tá ń pariwo yẹn, ariwo èèyàn ni. Ṣé o pé Nàìjíríà ti mọ́lé báyìí? Ẹ̀yà ti porúkọ ẹ̀ ló lọ gbé ní káyà àbí ẹgbẹ́ náà tó ti gbé wọ́n gún lábẹ́rẹ́. Nàìjíríà gan, Ọlọ́run ti gún Nàìjíríà lábẹ́rẹ́ kú báyìí. Tó ìbá wa ti wá kú, kò lè yájú mọ́. Nnamdi Kanu gbàtà gbé gbàtà délé bí tó dàbòjá, ó yájú àbí bíi tìmọ́nù díkò, ó yájú, ó bá rẹ̀ níbi tí ó jẹ́ pé kò fẹ́. Ṣùgbọ́n wọ́n gbé pamọ́ o, wọn ò gbé pamọ́ o, tá lè gbélé pamọ́? Nnamdi Kanu máa jáde láàyè. Yíbo máa ní ìjọba tiwọn, Biafra ó máa wáyé. Yorùbá Nation is coming up. Lábẹ́ bó tí wù kó rí ni. Daddy, àwọn èèyàn wòlíì Ọlọ́run, àwọn èèyàn tí ẹ sọ nípa ẹ̀ mọ́, ẹ wọ́n ti ẹ pariwo pa ẹ̀ mọ́, this and that. Èmi sọ fún wọn wípé Ọlọ́run sọ pé kí n máa sọ fún gbogbo ayé wípé Nàìjíríà yín tẹ́ ẹ ní Nàìjíríà ni o, ó ti ń pò yìí. The next tó bá ṣẹlẹ̀ náà ni pé ọdún gbúdúgbúdú báyìí gbẹ̀m.
Wọ́n ti wá síbẹ̀ yẹn, inú èyí yẹn lọ́lọ́run tó wá máa mú ìwọ, ó yá, ibi tá a gbé wọ̀ sí rèé, máa lọ ẹ̀yà rẹ, ìwọ náà máa lọ ẹ̀yà rẹ tẹ́jọ gbéde ara yín, ìwọ náà máa lọ ẹ̀yà rẹ tẹ́jọ gbéde ara yín. Bí mọ̀lá bá fẹ́ dúró níbi tó wá fẹ́ dúró, má béèrè lọ́wọ́ mi pé ṣé Nàìjíríà sì máa wà. Bí mọ̀lá bá fẹ́ máa jẹ́ Nàìjíríà, ìgbà wọn kọ́ wà lọ́wọ́ wọn. Ṣé wọ́n bá dẹ̀ fẹ́ jáde wá, wọ́n jáde wá.
Tó bá wá ṣẹlẹ̀
Ṣùgbọ́n Nàìjíríà ń pè yìí lọ́wọ́lọ́wọ́.
Bí pẹ́ǹtùká ń bá wá ṣẹlẹ̀ tí wọ́n bá pínyà, ṣé kò ní la ẹ̀jẹ̀ lọ ṣá?
Olúwa ò ṣe bí mo sọ níjó ní ṣe bí ẹ lọ wo ohun tó wà nínú àwọn tí porúkọ ẹ̀ nínú YouTube. Ọlọ́run sọ wípé kí n sọ báyìí, kì í ṣèyàn ló rán mi, ó ní pé kí n sọ báyìí wípé Yorùbá Nation o, yálà ẹ fẹ́ o, ẹ láìkẹ́ o, ẹ gbébọn tí o, ẹ gbébọn tí o, Yorùbá Nation máa ṣubú sí apá ọ̀tún báyìí, Yorùbá Nation máa ṣubú sí apá òsì báyìí. Nígbà tó bá ṣubú yẹn, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nìyẹn o. So a wá dìde láàrin ẹ̀jẹ̀, ayé wa sọ pé ó tó gẹ́ ẹ̀dá dúró, nítorí wípé kí ni nǹkan ìṣubú yẹn máa ṣe díẹ̀, ìṣubú yẹn ó ṣe díẹ̀, torí pé ó dàbẹ́ ni wípé ọgbọ́n tọ́lọ́run fún wa ní ibi tá a porúkọ rẹ̀ ní Nàìjíríà tá a dì wá pọ̀ bí ọmọ màálù, ọgbọ́n tọ́lọ́run fún wa a ṣetán láti lò ó tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Èmi mo wà ń bẹ̀, èmi mo lè ṣe é, ipá mi ló ka, ẹ má wọ́ọ̀rì, a máa fún yín ní tẹ́ ẹ fẹ́, ohun tá a láfẹ́ tẹ́ ẹ fún wa. Tó tolúkàlùkù bá lọ sọ àyè tiẹ̀, ohun tá a láfẹ́ yẹn, ojú gbogbo àjọ máa tó. Bọ́mọ ìyá rẹ̀ bá wà ń bẹ̀ tó bá jẹ́ pé ò ṣe dáadáa, ọmọ ìyá rẹ̀ ò ní sọ pé ẹ báyìí báyìí ni ó yá, mú ìwé mọ́tò rẹ̀ wá, a máa gbé lọ sí ọ̀dọ̀ ọ̀gá. Bí ò bá ti sófin kò sáàbò, torí mo tó bẹ́ẹ̀ ah, ṣé o lè máa gbéra láti bí ní sinmi láti Èkó yìí kó máa lọ sí wọ́n ti borúkọ rẹ̀, ó lọ Ilé-Ifẹ̀, ọlọ́pàá máa dẹ́ dúró lọ́nà náà. Tábàtà ti dẹ́ dúró kéde kankan, kí ló wà ń bẹ̀ yẹn? Dísà ẹ jẹnẹrétọ̀ yẹn, ṣé wọ́n ló ní dísà lọ mú rìsíìtì ẹ̀ wá, ẹjọ́ rìsíìtì wà, ó wà ń lé dísà, ṣe bóyá kí wọ́n kà mú nọ́mbà rẹ kí wọ́n dẹ̀ ẹ ló ẹ bá wa láàrin ọjọ́ 2 sí 3, nípa pè láàbò nìyẹn, láàrin ọjọ́ 2 sí 3 yóò sọ wípé police station tó wà ní ilé yín, ṣé ẹ lówó tẹ̀lé fi ṣe ni? Ẹ lówó, ṣùgbọ́n ẹ ti jẹ́ ni owó tẹ́ ẹ jẹ yẹn, owó tí Nàìjíríà ti wá jẹ tó mú jẹ yẹn, ó wá jẹ́ kó pò yìí báyìí, ó dẹ̀ máa bì, ó dẹ̀ máa kú.
Bó bá ṣẹlẹ̀ pé Nàìjíríà kú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀mí fi hàn yín, tí Yorùbá Nation wá dìde, ṣé yóò pé ìran ọmọ Yorùbá, ṣé yóò mú tẹ̀síwájú wá ṣá?
Olúwa ò, kí lórí tọ́lọ́run sọ tí ò ní ṣe é ṣe, tí ò ní dá? Gbàtọ́lọ́run sọ wípé kí àwọn ọmọ Ísírẹ́lì, ó yá, ẹ gbé ìrìnàjò yín níbí tẹ́jẹ́tẹ́jẹ́ ní lóòótọ́, kò ń ṣe ẹ̀jẹ̀ ènìyàn nìyẹn, ẹ̀jẹ̀ ewúrẹ́ ni, ìrúbọ nìyẹn. Ṣé kò pa àwọn ọmọ Ísírẹ́lì? Ó débi tó jẹ́ pé dàbẹ̀ ni pé kò ní ìrètí mọ́. Ìkórìtà ìṣerere ni wípé tọ́lọ́ bá ti dá sí ọ̀rọ̀, ìrere ti bẹ̀rẹ̀, ìyá ti tó gẹ́ bẹ́ẹ̀ yẹn. Tó o bá wọ mọ́tò ní ìsìn yẹn, mọ́tò òfurufú báyìí, tó o bá dé òkè lọ́ọ̀ níbẹ̀ yẹn, òkè òkun, wàá mọ̀ wípé Nàìjíríà ti pòòyì. Gbogbo àwọn ọlọ́pọlọ pípé pátá, gbogbo àwọn tí bàbá àtìyá náwó lé lórí pátá, tá ṣe yunifásitì, tá ṣe gbogbo rẹ̀, tá gba degree, tá ṣe everything, BS, this, that, àtẹ̀mọ́ sọ wípé ẹ jọ̀ọ́, afẹ́ fọlẹ̀. À ní security ló fà á. Dókítà níbí kúrò níbí, wọ́n á ní pé o tí lè ṣe ẹni tí bá ẹ sáà jẹ́ kí n máa wá àkàtì mọ́ lè máa fi pawó. Ẹ̀yin náà tẹ́ bá lè lọ máa wá kankan sí àwọn iṣẹ́ ìdọ̀tí, ọmọ aláṣọ tó ń wà kísà. Ẹ wá ní pé Nàìjíríà kò yí, Nàìjíríà ti pò yí. Èdè wòlíì ní tọ́lọ̀ sọ fún mi, mo sọ fún ọ, Nàìjíríà pé yóò máa ó lè máa sún ẹnikẹ́ni ò lè dá dúró sẹ́. Tábà wá gba tí Yorùbá Nation bá wáyé, tí Yíbó kìnnìkan bá wáyé, àbí kìnnìkan pé Biafra bá wáyé, àwa yẹ àwa fi ṣe àríkọ́gbọ́n. Àwọn tó kù náà sọ pé òkè, àwa náà Middle Belt à ń sára yín mọ́, àwa náà ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run máa ti jẹ́ kí èyí tó ṣubú yẹn, tó yà kúrò lára wọn, tó yà kúrò lára wọn yẹn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, á ti jókòó lórí àga. Àga àánú ni, kì í ṣe àga lásánṣá, àga ìfojútó ni, nítorí wípé àwọn ẹ̀yà méjèèjì tó wò yìí ní overseas káàkiri, this and that, wọ́n ti lọ kọ́gbọ́n. Ọ̀ọ́dẹ̀ ní gbà, èmi náà dẹ̀ ní gbà wípé afẹnìkan sórí ìjọba, ó wá di wípé ilé ẹyọ kan ló ní tẹ́lẹ̀, láàrin ọdún 2 3 ó ti wá kọ́ ilé mẹ́rin. Àá, orúkọ ẹ máa wọnú ìwé dúdú, kò tún débẹ̀ mọ́ láyé ẹ̀, gbogbo ẹbí ẹ̀ kò tún débẹ̀ mọ́ láéláé. Ìlú tẹ́ ẹ kọ òfin sínú bébà tẹ́ ẹ lò ó, Bó o dọ́dọ̀ àwọn ọlọ́pàá just now pé wọ́n arrest ẹnìkan, wọ́n mú ẹnìkan, this and ọdẹ sọ́dọ̀ fún nígbà ààbò àtòfin nípa mú yàn báyìí, wọ́n á ní a fẹ́ gba bail ẹ̀ ní, ṣùgbọ́n tẹ bá dé ní ìwé, wọ́n á ní pé free ni, ọ̀fẹ́ ni bail. Lọ síbẹ̀. Èmi ò ní dárúkọ police station kankan, ìwọ náà mọ tí mo sọ níbẹ̀. Gbogbo èèyàn tó gbẹ́lẹ̀ mọ tí mo sọ níbẹ̀. Wọ́n á ní wọ́n ti mú bọ̀dá rẹ o, wọ́n ti mú àǹtí rẹ o, wọ́n kí ló ṣe? Bẹ́ẹ̀ bá lè débẹ̀ ẹ ní kéde gàgà kan, àwọn sọ wípé 10,000 ní bail ẹ̀. Ń bọ̀ ló wà? Receipt tá fún yín dà? Ṣé receipt wà? A ní Nàìjíríà ń pòyì, ó dẹ̀ máa ṣubú. Wọ́n sọ wípé tí a bá wá gba Yorùbá Nation àbí báwọn Yíbo bá lọ ní sàdá, ṣé ìjọba yẹn, sí Ọlọ́run máa fọwọ́ sí? Ọlọ́run ti fọwọ́ sí already.
N tó jẹ́ ń béèrè ni pé
UN dẹ̀ ń bọ̀ wá bá a dá sílẹ̀ látọdún 8 lọ́lọ́run sọ fún mi, ó tún sọ fún mi báyìí, UN ń bọ̀ wá bá a dá sí. Kán tètè gbọ́ lẹ́bàá ká múra o, àpọ̀ o, àpọ̀ o, àpọ̀ báyìí o, UN àpọ̀ o. Tó yẹ náà nípa àti pé ní tó ṣẹlẹ̀ yìí báyìí, ẹ lè dàpọ̀ pẹ̀lú àwọn elite díẹ̀, elite, àwọn là ń pè ní elite, àwọn ọ̀jọ̀gbọ́n díẹ̀, àwọn èèyàn bá kéré jẹ 10% out of 250 million. You're talking about just about 200,000. Ẹ jẹ́ ń fi ṣe bùjẹ́ bùdànù, bùjẹ́ bùdànù tẹ́ wá fi ṣe yẹn, ó ti tó fún àwọn èèyàn bá. Àwọn èèyàn náà sọ pé àgbà mọ́ nítawọn èèyàn sọ nìyẹn. Ọlọ́run wa sọ wípé àkórí gbogbo tí mo fún ọ ni wípé Nàìjíríà ń pòyì, ó dẹ̀ máa ṣubú, ẹnikẹ́ni rẹ̀ dáadáa orí kó má ṣubú.
N tó jẹ́ ń béèrè bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀ oúnjẹ tá à ń jẹ ń bí, ilẹ̀ Haúsá ló ti ń wá. Iṣu rèé, iṣu Àbújá ni o, ní gbogbo èèyàn ń pariwo.
Ah, ok, ó tiẹ̀ dá tó fẹ́ ló bá yẹn dá.
Àlùbọ́sà, jíńjà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àtàtà.
Ata, tòmátò.
Géró.
Gbogbo ẹ̀.
Haúsá ló ọ̀dà.
Ọ̀dọ̀ wọn ló ti ń wá.
Ẹ̀ẹ́n, ṣe béèrè béèrè lọ́wọ́ ẹ?
Ẹ béèrè.
Béèrè, torí wọn ló béèrè béèrè, mi náà tún béèrè béèrè lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ló bá dé lóko gbọ́dọ̀ sí máa rómi ẹ ní lọ wá odò, ẹ bẹ́ẹ̀ máa lọ wá odò ni. Tẹ́ ẹ bá wá odò, ẹ ṣe tó jẹ́ pé ó ṣe à ń pè kíní kan ní amómitòrò sómọ kòkòrò yẹn ọmọdé báyìí àbọ̀ ọmọ ni ó gbókorí.
Mo gbé díẹ̀.
Ó gbé díẹ̀. So amómitòrò yẹn, tó bá ti wá omi báyìí, tó bá ti wá omi báyìí, ọ̀hẹ́n, ọ̀rọ̀ wòlíì mọ́ sọ fún ọ yẹn. So ṣe bí torí wípé à ń rí ọ̀nà kan gbé gbà la ṣe fi kó wa sílẹ̀. Tó o bá gbéra láti Bẹ́gà ń bí Èkó, kò la wà abúlé ìgbà mo ṣe bàbá yìí, tó bá gbéra láti Bẹ́gà, tó bá ti kúrò ní Bẹ́gà, kó tó di pé tó bá ti fi ìgboro sílẹ̀, kí ló wà lọ́tún, kí ló wà lósè, títí tó máa fi dé Àkúrẹ́, tó máa fi dé Ọ̀wọ̀?
Igbó.
Igbó. Tó bá ti gbéra bẹ́ẹ̀ yẹn, tó bá lọ sọ́nà Kwara, kí ló wà káàkiri?
Igbó.
Ta ló bá ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Owó tí ọmọkùnrin yẹn ń ṣe ní Burkina Faso, ìjọba 33 years kan nígbà tó ti gba kí ni ó ti dọdún 2 báyìí. Àwọn olòṣì olórí burúkú tán kún ìlú Nàìjíríà yìí náà, wọ́n kó káàkiri gbogbo àwọn Áfíríkà. Ó ti di bí ẹ̀ mélòó ní ìsìn ti fẹ́ pa ọmọkùnrin yẹn. Òwe tó ṣe lọ́wọ́ ni.
Àwọn ẹlẹ́wọ̀n ló ń lò láti fi.
Àwọn kí ló ń lò?
Àwọn ẹlẹ́wọ̀n.
So ní Nàìjíríà yín níbi ẹ̀ lẹ́lẹ́wọ̀n, ní Nàìjíríà yín níbi ẹ̀ lóko, oko bàbá mi, oko bàbá rẹ, oko gbogbo ẹ̀ sani olóko. Ó rọ́kadà bó ti pọ̀ lù ú torí pé àmì pé Nàìjíríà pò yìí ni. Ó ní mọ́rúwá, ṣé ẹ ní mọ́rúwá tẹ́lẹ̀? Ṣé ẹ lọ́kadà nílùú tẹ́lẹ̀? Ebi ẹni tó bá gun, tó bá ní masíìnì ẹ̀, á gbé lóko ni, á fi ṣe fàájì. Tó bá toko dé, á fọ̀, á ṣe gbogbo ẹ̀ dáadáa. Báyìí ńkọ́, wọ́n fi ń sowó pé òun nìkan ló mówó wá báyìí, oko ò mówó wá má bí. Ìgbà tí Nàìjíríà bá ṣubú délẹ̀délẹ̀, tẹ́ ẹ bá rí lẹ́lẹ̀, á mọ̀ wípé oúnjẹ pọ̀ yanturu. Àlùbọ́sà kí náà máa kó ṣe, tòmátò sí gbogbo ẹ̀ la máa ń gbẹ̀ tẹ́lẹ̀. Kí ló kàn pẹ̀lú pàwùsá tẹ́lẹ̀? Ẹni bó sọ pé bó ti sọ wọ́rọ̀ lẹ́ẹ̀kan mọ́ ni pé olóko gboko bàbá ẹ̀ lọ láàrin oṣù 3 sí 4 nìkan ni. Bó wa bá fẹ́ sọ pé ó fẹ́ lọ mọ́kò ní oko wájú báyìí, oṣù 3 péré ló máa fi sọ́fà, ló máa fi jẹyà. Tó bá mọ́tò ṣe tó ládàá lọ́wọ́ lẹ́ẹ̀rin oṣù 3 yẹn, kí ló máa ṣe? Ọba ti pakó, tó bá ti gbọ́ ẹ̀, ó fi ewédú àtẹ̀fọ́ sílẹ̀, gbogbo everything. Ilẹ̀ tí ò nílò pé ó yá dandan ẹgbẹ́ ajílẹ̀ síbẹ̀. Gbogbo ọ̀nà wa pátápátá, gbogbo kọ́ pátá, gbogbo ẹ̀ lómi wà. Ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣòfò sígboro. Kò sí pé bóyá owó gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ẹ pè ní gọ́ọ̀mẹ̀ntì ní gọ́ọ̀mẹ̀ntì ní kankan àní local government. Èmi mo ṣe títì tó wà níwájú wa yìí. Ẹ dẹ̀ pé ní Òjòkòrò kìíní kan, ìjà Òjòkòrò local government. Èmi mo da gbogbo ẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ rí báyìí. Ẹnìkan kò ń gba bí iwájú bíi tẹ́lẹ̀.
Ní nọ́mbà 24 Engineer Adé Agbowó Fọlá ní ìkànnà yìí, ẹnì kẹ́kọ̀ọ́ ń gbàgbẹ́ tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ bí mo ti sọ̀rọ̀ yìí. Yẹpẹ tí tipa bíi márùn bíi mẹ́fà ni mo lọ fowó rà fúnra mi, mo kó síbẹ̀. Ọ̀wálẹ̀ níjọba, ìjọba wo lẹ́ní? Àbò wo lẹ́ní? Ẹ láàbò ẹ̀ ní kankan. Ẹ̀wọ̀n jẹ́ kó ṣẹlẹ̀ tán kárí. Tó bá ṣẹlẹ̀ tán, gbogbo alámọ̀ mọ̀ wípé àṣà ló ń jẹ púpọ̀, àṣà alálùbọ́sà tó pọ̀ láì dá sí mọ́là àtúmọ̀mọ́ tá ń jẹ wa lọ káàkiri. Bàtẹ́ bá tó pé ẹ lókètì owó olú òfin òsì tẹ́lẹ̀ ní Nàìjíríà yín, òfin ìyá ní allocation owó ń bò ní contract ń lọ, ta ló ń gba contract? Ẹ bá wọn ṣé ó rí bẹ́ẹ̀ ni? Ṣé ó rí bẹ́ẹ̀ lamẹ́ríkà? Ṣé ó rí bẹ́ẹ̀ káàkiri ni? Ẹ ń bá dáwò lamẹ́ríkà, ẹ bá dáwò ní Britain, gbogbo Britain for the why 20 years something.
Lẹ lò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ wá Nàìjíríà. Ẹ ń bá dárú ẹ̀ wò, owó wọ́n wá gbé contract fún senator. Àwọn senator yìí ni wọ́n ń gba contract náà, torí bẹ́ẹ̀ nílẹ̀ gbẹ máwọn tó wà sálẹ̀. Àwọn náà ní company, àwọn náà ní gbogbo rẹ̀. Àwọn náà lásòfin yẹ́ ẹ̀ gbà yẹ́ ẹ̀ gbà yẹn, igi máa fọ́ máa tó fi jẹ́ kó fọ́ mọ́ lórí báyìí. Ó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run pé Nàìjíríà ń pòyè, ó rẹ̀ ń pòyè báyìí. Kò sẹ́ni tó dáa wọn rẹ̀ gbọ́ pòyè. Tí ò bá pòyè ni wọn ní wọ́n ọmọkùnrin yẹn, wọ́n bá wọnú mọ́tò, ọmọkùnrin tó ń sọ yẹn.
Ọ̀jájù ní.
Ọlákìrì.
Ọ̀jájù ní.
Ọ̀jájù ní. Òun gán máa bó ṣe ń lọ báyìí. Bíbélì mi wípé ẹ tó bá mọ rere tí o bá ti ṣe kí náà pé ẹ̀ṣẹ̀ ni. Ó dẹ̀ sọ kankan jáde nínú ìwé Luke 13 verse 3. Ó ní mo wí fún yín bẹ́ẹ̀ gẹ́gẹ́, àyàfi bẹ́yìn pẹ̀lú bá lórúkọ àdá, gbogbo yín ni yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó tún padà sọ ọ̀rọ̀ tó bá ti jáde bẹ́ẹ̀ ní bí ìgbà méjì mẹ́ta, ó ní í ṣe pẹ̀lú òótọ́. Ó tún dé verse 5, Luke 13, ó tún ní pé àní ẹ̀jẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé ẹ fi ń sapẹ́, tẹ́ ń fi orúkọ wọn, tẹ́ ń sọ di yín kìbẹ́, tẹ́ ń kọ́ sáré ògiri pé kíní kan ẹ̀yìn yìí, mo wí fún yín bẹ́ẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́, bí ó ṣe pé ẹ ronúpìwàdà, ẹ ṣègbè. Àwọn èèyàn yóò ronúpìwàdà. Bámúbámú la yó, àmọ́ pé bí pẹ́mẹ́ nìkan kan àgógó lá àti àgógó tẹ̀tẹ̀, ojú wọn ó jà láìpẹ́ o. Èmi ò ní bàmí ò ní kankan, ṣùgbọ́n ẹja máa wò ó.
Ṣé ẹ ṣàkíyèsí pé ẹnu Yorùbá kì í kò?
Ṣé lórí eléyìí sọ́sọ fún ọbẹ̀ pẹ̀lú èèyàn kò ẹ má ti padà gbolé, abẹ́ ti padà gbolé, torí wọn ló béèrè lọ́wọ́ mi, èmi náà béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni màmá dọ́lò ní gbígbóná gbígbóná. Ṣé ẹ ní padà gbolé, abẹ́ ní padà gbolé? Yóò báwo ni ò ní padà gbolé ńlé wọn? Ọ̀dà ẹnu Yorùbá òun kò ó tiẹ̀ pé orí rẹ pé láti Èkó tí mo wà yìí tí tó fi dé Ọ̀wọ̀, tó fi dé gbogbo ìlú káàkiri, gbogbo dé Kwara káàkiri, everywhere, kò síbi tí wọ́n ti ń ṣe ìpàdé àdúgbò. Àbọ̀ ni wọ́n ń ṣe ìpàdé àdúgbò ládùúgbò lé tó gbé.
Wọ́n ń ṣe.
Lábẹ́òkúta, nìbàdàn, lọ́yọ̀ọ́lé, ní Ṣakí, ní Sẹ̀pẹ̀tẹ̀rí, lókè èèwò, Ìgànná, Tèdè, Àgọ́ Ààrẹ.
Wọ́n ń ṣèpàdé.
Wọ́n sì pàdé. Ọ̀ṣun, Òṣogbo, gbogbo everywhere.
Wọ́n ń ṣèpàdé.
Wọ́n sì pàdé. Ẹnu ìpàdé kò àbí òkò bẹ́ẹ̀ ni wọ́n ṣe kò níyẹn, ẹnu sì kò níyẹn jáde. Àṣà nígbà ẹnu Yorùbá kò ẹ bá sì pàdé agboolé yín pé kíní kàkà, ìwọ gbọ́dọ̀ sọ wípé onídàwọ́ lọ́dẹ dá mi lóhùn.
Ọ̀ràn yẹn ni.
Ó dandan ẹnu ọmọ kò ní ìyá ti pọ̀ jù, torí ìyà tó pọ̀ yẹn o ò rí tọ́lọ̀ gbé dìde níbí ni Recreation World Apostolic Church. Ojoojúmọ́ làwọn yẹn wá gbé jẹ bí bá ń taná sí ọrùn ẹ̀, bá ń taná sí kinní yẹn.
Ṣé gbogbo àwọn tó wà Ṣé gbogbo àwọn tó wà ní kàlẹ̀ yìí báyìí wọ́n ń dúró dóúnjẹ ni?
Taná sí kinní yẹn, taná sí. Wọ́n sì àwọn èèyàn ń bọ̀, wọ́n dúró jẹ ní àwọn ọmọ kéékèèké gbogbo, wọ́n dúró jẹ ní àwọn ọmọ Ọlọ́run rẹ̀ ń ṣètò ẹ̀. Èmi ò ní kọ́bọ̀ bó dákàtì wa ní ìsìnbá ò lè ní kọ́bọ̀ bẹ́ẹ̀ bá a rí owó kẹ́bẹ́ẹ̀ ní sí bá a ṣe máa kájú lọ sí ọjà ni.
Ẹ̀bà ló dàbí gbà pé wọ́n Ó dàbí pé wọ́n ń sun
Tó wọ́n lẹ́yìn. Gbé kinní máìkì lọ, ẹ bá yí síbẹ̀ yẹn kí ọ̀rẹ́ bà.
Ó dàbí pé wọ́n ń sun ẹ̀bà lọ́wọ́ ni o.
Ẹ̀bà nìyẹn, àtàwọn àdẹ̀sẹ̀ patí. Ẹ bá kó ẹ sún báyìí, ẹ wọ́ sún báyìí. Ẹ̀bà ni wọ́n ṣe lọ́wọ́ yẹn. Ọ̀rọ̀ oúnjẹ ti di ọ̀ràn yàn, èyí náà tún nìyẹn. Ọbẹ̀ ni wọ́n sì lọ, ọbẹ̀ ẹ̀gúsí. Wọ́n gbé màlúù fún wa lọ́fẹ̀ẹ́ ń bí. Àwọn ọmọ Ọlọ́run náà ṣe màlúù kẹta pa là ń ṣe lọ́wọ́, là ń dọ̀ ẹ̀rọ amálẹ̀jẹ̀ ẹ̀ pálí ẹja gbogbo ẹ̀bẹ̀ yẹn. Àwọn yẹn fẹ́ẹ́ dé, wọ́n ń bọ̀, wọ́n sẹ̀ ń bọ̀ ni àwọn ọmọ iléèwé lójúmọ́ ni níbí.
Mo rántí pé níbi oṣù mélòó kan tá a wá.
O tún wá náà pọ̀pọ̀ sísìn náà ni.
Ó dàbí pé ẹ̀bà náà ní lọ́jọ́ yẹn àbẹ̀ wà ẹ̀ ń sa ẹ̀wà lọ́wọ́ tí wọ́n ó jẹ́ ńjọ́ kejì.
Èmi náà wà lára àwọn tó ń ṣẹ̀wà.
Ẹ̀bà lẹ tẹ̀ ńjọ́ náà, ẹ̀ ń sa ẹ̀wà lọ́wọ́ fọ́jọ́ kejì. Ó dàbí pé ṣé Sátidé àbí Jímọ̀ lẹ sọ pé Friday lẹ ní wọ́n máa ń jẹ ẹ̀wà.
Sátidé Sátidé la máa ń jẹ̀wà ń bí. Gbogbo ẹ̀yìn bá ti dé bí Sátidé, wàá ti máa rí fáwọn èèyàn tó máa
Láti ìgbà yẹn, ojoojúmọ́ náà lẹ sì ń dáná.
pẹ̀lú ìrọ̀fẹ́ Ọlọ́run.
Kò tí ì síjọ́ kan tó dá.
Ọwọ́ òkè, everything ni everyday ni.
Everyday, nítorí wípé àwọn èèyàn kan wọn ò balẹ̀ lórí kí la máa jẹ, kí la máa mu. Ṣùgbọ́n àwọn ọmọ náà sọ pé àwa náà máa dá sí i. Ohunkóhun tó bá fi ránṣẹ́ sínú àkáǹtì yẹn bẹ́yẹn, oúnjẹ ló ń bá lọ tààràrà. Sòsé ni a ní ẹ̀rọ ata, a lọ lo ata torí pé owó tá a fi ń lọ ta ń jojúmọ́ ó ti ń pọ̀ jù, 2,000, 2,500. So àwa lọ gba ẹ̀rọ ata láwìn, àwa ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀. So àwa ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀. So àti sanwó ẹ̀ tán, àti sanwó ẹ̀rọ ata yẹn tán. Àwọn èèyàn bí wọ́n bá dédé tó pé wọ́n dárí pé wọ́n rí wa lórí kinní o, "Daddy, ẹ jọ, àwa náà fẹ́ dá sí i." Wọ́n ní àkáǹtì nìyẹn bẹ̀ yẹn fi sí, dábàdì tí ń fi sí kò tí ẹ̀ ń balẹ̀, àti lọ́ọ́ fi ra nǹkan toró jẹ wọ́n, gàrí, àràpọ̀ gàrí, àtúnra ata, ráìsì, àtẹ̀bà. Ọjọ́ tó bá wà nínú lè sọ pé òkè kára èlùbọ́. Tó àdẹ̀ṣe náà làwọn èèyàn ń ṣe yẹn lójúmọ́ pé òjò dáwọn dúró wípé káwọn èèyàn má wá. Lójúmọ́ ni, ti Sunday ti Sunday, lójúmọ́ ni. Kí ló fà á ni wípé kò sí déédéé nínú mọ́. Àwọn tá dẹ̀ ní fọ́n ṣèjọba, wọ́n mọ̀ pé àwọn èèyàn ò jẹ́ǹjẹ́ kánú mọ́. Wọn àdẹ̀ sọ kankan nípa ẹ̀ ní House àbí Senate àbí irọ́ tán náà ń pa mẹ́yìn. Bóyá o tún ní ìbéèrè mi o.
Láti yọ ẹ tí wàá ń dáná oúnjẹ yìí, ìyàwó làwọn ará àdúgbò kọ sí i tàbáwọn èèyàn tó yí bí ká?
Oní ìhà tí àwọn èèyàn tán kọ sí, àwọn ará àdúgbò wọn máa wá síbí náà ni pé, "Ah, iṣẹ́ rere lélẹ́ o, iṣẹ́ tó dáa ni o," this and that. So àádọ́ gbàdá pé kọ́lọ́n kó sí àwọn èèyàn nínú pé kàn wá bá wa dá sí i. A lè lọ kálẹ̀ kí wọ́n wí pé ẹ dákun, ẹ mówó wá. Ẹni tó bá ṣe tán náà ni, ẹ bá ṣe tán ni. Àwọn tá a mọ̀ rí rárá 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 ni wọ́n ṣe gbogbo eléyìí. Ibi mo jókòó nìyẹn ní bí ìgbà wo ni díẹ̀, ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn bẹ́yẹn. Abádèdè sọ pé, "Daddy o, bó o ní dáadáa ni." Ẹlòmíràn sọ pé ẹ gbà. Àwọn ọmọ Ọlọ́run wọ́n sọ pé, "Ok daddy, ẹ jẹ́ ká dá sí i káwọn èèyàn má jẹun lásán." Wọ́n fowó màlúù òdìdí lẹ̀, ẹ bá ara màlúù fáwọn ènìyàn yìí. Adégbàdúrà fún wọn ojoojúmọ́ wípé tí wọn ò ní tán láyé. Àwọn tí wọn àmọ́ ni wọ́n ń fowó tọ́jú báyìí, ráìsì, gàrí, àti bẹ́ẹ̀gì bẹ́ẹ̀gì bẹ́ẹ̀gì, àti pariwo pariwo, ẹjọ́ dáfẹ́, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí o. A níbi tá a máa já sí.
Kí bí ìlú ṣe wá le fún ọ̀pọ̀lọpọ̀ báyìí, kí lẹ rò pé ẹnìkọ̀ọ̀kan lè ṣe tí gbogbo ẹ̀ ó fi dẹ̀rùn fún?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí a lè ṣe náà ni pé ká súnmọ́ Ọlọ́run, ká dẹ̀ máa wojú Ọlọ́run, ká dẹ̀ máa bẹ̀bẹ̀ fáànú pé kọ́lọ́run kó ṣàánú. Ṣùgbọ́n lórí pé báwa ṣe ń ṣe níbí, ìtọrẹ àánú ni pé tá a ti gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ bá wò wá, tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí, ẹ bá wa dá sí. Kò sówó tó kéré, iye kí iye, kò sí iye téèyàn fi sílẹ̀ báyìí tó jẹ́ pé kò bá kankan lọ. Ó lè bá gàrí lọ, ó lè bá ata lọ, ó lè bá igi lọ. Ẹ̀rí igi nìyẹn, igi la ṣẹ̀ṣẹ̀ ń kó síbẹ̀ yẹn nísìnyí báyìí. Ọmọ Ọlọ́run kan ló fi owó yẹn sílẹ̀. Ọmọ Ọlọ́run kan mo ti ní sọ fún wípé tó a máa fẹ́ ra igi, a ní igi kankan mọ́ rárá, pé 30,000, ọ̀dẹ̀ fi lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀dẹ̀ là kó síbẹ̀ yẹn làwọn ọmọ ti lọ kó látẹ̀kan yẹn.
Ó dáa, ká fẹlẹ́ ìkádìí ẹ̀ ńlẹ̀. Lẹ́nu àìpẹ́ yìí ní ìròyìn kan ló jẹ jáde, ìtì ẹ̀ ṣèròyìn mọ́ wípé ọkùnrin kan ó ké síta wípé ó ti lé ní 20 èèyàn tó báyàwó òun sùn. Ìjọba Làǹdẹ̀ lórúkọ ọkùnrin ọ̀hún. Ó máa ń ṣe, ó máa ń pààyàn lẹ́rìn lórí tẹ́lì. Lára àwọn tó tiẹ̀ ní ó báyàwó òun sùn ní ọkùnrin kan náà tó náà jẹ́ òṣèré tó ń pè ní Baba T.
Máa sọ mi ò mọ̀.
Mọ̀ pé ẹ ò gbọ́ ìròyìn yẹn. Nígbà tó ṣe ìyàwó náà bọ́ síta.
Ẹ bàtà náà.
Oníkálukú bẹ̀rẹ̀ sí sọ tiẹ̀ nípa bó ṣe ṣẹlẹ̀. Wọ́n wá ní géèmù làwọn ń ṣe tí ìbálòpọ̀ fi wọ̀ ọ́. Géèmù ni, adult game. So ibẹ̀ náà ti sọ pé ó yá, bọ́ṣọ ẹ, tó bá ti lè bọ́ṣọ ẹ, wàá sanwó tàbí kó o mutí. Èyí tí ò bá lè mutí, á bọ́ṣọ.
Ṣé wọ́n di ojú wọn ni?
Wọ́n díjú.
Ṣé ìyàwó ló pẹ́ nìyẹn àbí àwọn ọmọ tán ṣe sóṣòṣó káàkiri ìgboro?
Ìyàwó lé ni.
Kìí sí ìyàwó ilé.
Bímọ fọkú.
Kìí sí ìyàwó ilé, wọ́n ríra lójú títì ni, wọ́n ríra lójú títì ni. Ohun tó ṣẹlẹ̀, ohun tó bá ìjọba wá rí rẹ̀. Àwọn míì tán náà ṣèjọba yẹn, ojú títì ni ìyá wọn ti náà ti rí àwọn tán fúnra wọn lóyún, torí ẹ̀ náà sì di bẹ́ẹ̀.
Ṣó tiẹ̀ ní nǹkan tí Bíbélì sọ nípa irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nírú àsìkò yìí? Àti pé kí ni ọ̀rọ̀ ìṣítí látinú ẹ̀mí tó lè ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ lórí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Gbogbo nǹkan tó bá máa tò láti inú ilé ni Bíbélì ṣe fìdí ẹ̀ múlẹ̀ wípé kọ́ ọmọ rẹ nínú ìwé, kọ́ ọmọ rẹ, yóò ṣe kí ni nígbà tó bá dàgbà, yóò ṣe kí ni, yóò sì fún ọ ní ìsinmi. Ọ̀rọ̀ náà sọ fún wa, ìwé Jóṣúà sọ fún wa wípé ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ, àtọmọ kékeré, àtàgbàlagbà, àtìránṣẹ́ Ọlọ́run, àtọmọ ìjọ, gbogbo yẹn pátá, ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ. Bíbélì rẹ, Bíbélì kó bí
Máa ṣe àṣàrò nínú rẹ̀.
Ó kà fún mi nìyẹn. Ìwé òfin yóò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láti máa ṣe àṣàrò nínú rẹ̀. Ó tún sọ nínú ìwé Sáàmù wípé fi sí igbáyà rẹ kó fi ṣe wàhálà. Ó tún gbọ́dọ̀ sọ nínú ìwé Sáàmù náà tún ní pé ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí mo bá ti kíni, kí mo bá ṣẹ̀ sí ọ nígbà kankan. Àwọn tí ò lọ́rọ̀ Ọlọ́run tí wọ́n ní pé kíní kan ni wọ́n dé sà kò sí ìyàwó ilé. Tó bá jẹ́ ìyàwó ilé, irú ẹ̀ ò ní wáyé. Èso rere nìyàwó ilé máa ń so. Ìyàwó ilé ò ní lọ sí ṣe game. Irú game wo ni wọ́n ń ṣe?
Truth or dare.
Tútọ̀ jẹ́ orí tútọ̀ jẹ́ ò pé tútọ̀ jẹ́ bó ìyàwó ilé tó wọ́sọ, wọ́n máa ní kó túṣọ ẹ̀ rárá. Wèrè wà nínú ọpọlọ yẹn, nítorí wípé gbogbo bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ ní gbogbo àgbègbè, nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fọwọ́ bí rẹ̀ kan tó fún ni fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́, kó bá ṣe kíni, kó bá ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyà nípẹ̀kun. Nínú èèyàn bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé ẹ̀, ibi ọ̀nà tó ti ta game ẹ̀gàn àbí yàrá yẹn gan, kò ní bá wọn débẹ̀ gbà kankan láyé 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 láyé. Ó wà ẹ̀mọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run sì kọ́, ọ̀rọ̀ Ọlọ́run sì lòdì sí i. Panṣágà, àgbèrè, láti mọ̀ pé òun gán ẹni tó sì ẹ̀gá mọ̀ pé kankan máa wáyé, kankan máa wáyé tó dùn wọ́n bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ ló mú lọ.
Ọ̀rẹ́ ìyà náà ni. Ẹni tó bá ti ń bá rìn ni ó sọ bọ́ọ̀lù rẹ̀ ṣe máa rí. Ẹni tí wọ́n bá ti bá rìn ni ọ̀rẹ́ máa fa fún yàn, ọ̀rẹ́ rẹ̀ máa fa ibi búburú fún yàn, but ọ̀rẹ́ ẹ̀sìn búburú ó kù tó ń fà fáwọn ènìyàn. Ọ gbọ́n tí bẹ́ẹ̀ lè wíwí ni pé kẹ́nikẹ́ni má ṣe yí ààlà, kẹ́nikẹ́ni má ṣe yí padà. Tí wọ́n yí padà báyìí, wọ́n yí padà ló fà wípé kò respect ayé ara ẹ̀. Ibi tó jẹ́ pé yẹ kó dúró sí kọ́ ló dúró sí. Bàtà ẹnìkan bá ń bá ẹni èèyàn ogún bá ń bá obìnrin kan sùn, tó sọ pé ìyàwó ilé ló, kò sí ìyàwó ilé, kò sí ìyàwó ilé rárá. Ọmọ ara àwọn ọmọ ta ni tó sọ̀rọ̀ àwọn ìyàwó.
Láti káàdì ètò ńlẹ̀, ẹ bá ń pe, ẹ pe fóònù nọ́mbà yín, ẹ sì lè júwe ibi tí ilé ìjọsìn yín wà.
Right. Tẹlifóònù nọ́mbà wa, aago tẹ́lẹ̀ fi.
Àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Wòlíì Ògúndélé John. Ó wà ní Abúlé Ẹ̀gbá ń bí ní ìlú Èkó. Àdírẹ́sì tẹ́ lè fi pè wá, tẹ́ lè fi wá wa débí gan direct ní nọ́mbà 24 Engineer Adéagbo, off Ọláníyì Canal, ní Oko Ọba, Lagos. Tẹlifóònù nọ́mbà wa 0706061033743. Mo repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí, ìyẹn ni pé mo fẹ́ wí mo fẹ́ ṣe àpèjúwe fóònù nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 07061033743. Tẹ́ bá pè wá, a máa gbé adé, máa gbàdúrà fún yín pẹ̀lú bákan náà. Yóò dẹ̀ dára fún yín o, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa.
Àmín. Kò ní jù bá ń lọ fún tàkó yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ẹ níjà gbàdúrà.
Ẹ já Fàdúrà káàdì ètò ńlẹ̀.
Ṣeun. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, àánú yóò dúró ti àánú, ìyanu ó dúró ti ìyanu nínú ayé kọ̀ọ̀kan tó ń gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ olùfẹ́, olólùfẹ́ wa, tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà gbogbo pátá, ire ó máa wá yín, ibi ò dẹ̀ ní dúró lọ́dọ̀ yín nígbà kankan, ẹ ò dẹ̀ ní wọlẹ̀. Ilẹ̀ ibi tẹ́ gbé, yálà ní ibi ní àbí ní àgbáyé, ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ ibẹ̀ ò ní gbóná mọ́ yín.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe jáde lọ, ẹ ò ní padà wọnú ilé pẹ̀lú wàhálà àti ìdààmú.
Àmín.
A dẹ̀ tún gbàdúrà fún iléeṣẹ́ Yorùbá Gidi TV náà, kò ní parun lójijì.
Àmín Jésù.
Kò dẹ̀ ní rá. Wọ́n á lọ sókè, wọ́n á ní lọ sílẹ̀ o. Ọlọ́run tó ń jẹ́ èmi ni kó dúró ti ìgbé ayé wọn àti àwa àti àwọn náà. A ò ní parẹ́ lójijì lórúkọ Jésù. Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, lórúkọ Jésù.
Ta ló bá wa pọ̀ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.